Ṣẹlẹ̀ nu ayé.
Good afternoon, good morning, good evening. Wọ́n lọ́kùnrin olóṣì ní from experience. Wọ́n ní ẹ ti ya wèrè. Ẹ mo fẹ́ jẹ́ kí omidan Àlímọ̀ kó sọ reason tọkùnrin fi jẹ́ olóṣì ká bá lè mú ó lè wọn lọ́rùn ọwọ́. Ojú wọn náà ti rí tó bọ̀ from no, I'm only joking. We're just trying to talk about things affecting the society in terms of relationship and all. So she'll share her experience, she'll share from experience that she has listened from and so many things.
Ó yẹ ká gé yín lọ́rùn ní ẹbí kẹ́lọ́ kù.
Okay, Alima, please talk to the camera.
Ẹ kálẹ́ o, ẹ káàsán, ẹ káàárọ̀ níbikíbi tẹ́ bá ti ń wò wá, ẹ pè yálẹ̀ta. Orúkọ mi ni Halima, Halima Bazar. Nípa topic tí olóòtú sọ, wọ́n ní divorce, ìkọni sílẹ̀ lọ́kọláya. Ṣẹ́rí lákọ̀ọ́kọ́ náà, marriage is a very beautiful thing. It's a very beautiful union that Allah subhanahu wa ta'ala ordained himself. And sometimes we often go into relationships with people because of reasons. Gbogbo wa la máa ní ìdí tàfi máa ń fẹ́ ọkọ, fẹ́ aya. But most of the time, ẹ mọ̀, àti wà ní ìrọ̀lẹ́ ayé. Should I put it that way? I don't really know. But at the same Ọlọ́run sọ Olúwa al-Asr, by the end of time.
Báwo la ẹ mọ̀ pé rọ̀lẹ́ ni?
But then I just feel like olótìtọ́ pọ̀ láyé mọ́, to be honest. And this thing has been happening kó tó bí àwa ayé gan, látayédáyé, látayédáyé, látayédáyé. And one thing I want you guys to know is that Ọlọ́run Ọba ní my own religion, ní ẹ̀sìn Islam, ó fọwọ́ sí talak, that is divorce. But nǹkan tó Ọlọ́run hate jù nìyẹn, kò nífẹ̀ẹ́ sí rárá. Do you understand? And I'm not really prepared for this topic. I would have buttressed my point with some Quranic verses. Do you understand? So, and most of the time, báyìí ní ọkùnrin burúkú náà láyé ní obìnrin burúkú. And it all boils down to, most of the time, ní mo láwọn gbà púpọ̀ fault. I don't want to be sentimental, but nígbà tá a ti rí experiences àwọn tá a ti bá gbélé ará àdúgbò, àwọn stories tá a ti rí ní àwọn àìmọye ìgbà, ọkùnrin, because Allah said in the Quran, Quran Talak, no, Surah Nasai verse 34, Ọlọ́run ní ọkùnrin ní protector àwa obìnrin. Do you understand? Ní pé Ọlọ́run dẹ̀ fẹ́ fún àwọn kan ju àwọn kan lọ, and some certain tasks should not be assigned to women. But ní òde ayé tá à ń gbé nísìn, ha, ẹ máa bọ̀ lọ́jà Balógun, ẹ máa bọ̀ ń dùnmọ́ta, obìnrin ló ń forí jágbó jágbó, and yet because ah, ọkọ mi, mi fẹ́ tú láṣìírí, mi fẹ́ ṣe gbá kan, wọn ò ní sọ síta. And àwọn tí Ọlọ́run wá pè lólórí gan, wọn ò wá olórí yẹn. Ẹ tí wọ́n ní fi wọ́n lọ́kàn balẹ̀, wọ́n ní téèyàn bá lóyún máa lájò. Bọ́kùnrin ayé ìsìn, àtàjò àtọwó àtìfọkànbalẹ̀.
No, you don't say that.
Wọ́n Ó dà púpọ̀ nù ò ní.
It's not everybody. Púpọ̀ nù ò ní. Let me now cut you and I will say one word.
Okay.
And ibi tá a wà lórí ilẹ̀ ayé yìí, ta ló ń tọ́mọ?
Excuse me.
It's Please, can you answer my question?
That no. Chill. Ẹni sùúrù, ẹ kì í sọ̀rọ̀, ẹ kì í mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣẹ́rí answer yẹn, ó pín sí ọ̀nà tó pọ̀.
Oríṣiríṣi.
Ta ló ń tọ́mọ? Ọkùnrin àti obìnrin ló ń tọ́ ọmọ.
But let me tell you, ọkùnrin àti obìnrin, but I am categorically telling you, in this generation and this part of the world, ọkùnrin fi títọ́ ọmọ lẹ̀ fóbìnrin.
Telling you. No.
No, ọmọ ní obìnrin accept it. Ọkùnrin fi títọ́ ọmọ lẹ̀ fóbìnrin.
Bẹ́ẹ̀ni.
One. And two, there's a funny thing that we joke about. Títọ́ ọmọ obìnrin ó dáa. Ìfẹ́ àníjù náà tún pẹ̀lú nǹkan tó affect ọmọ ọkùnrin tá à ń gbé society ǹsìn. Because society is actually harsh on ọmọbìnrin in the sense that pé why tọmọbìnrin bá ń grow, tendency ń pé ó lè tètè lóyún, ó lè bímọ, ìyá káràmáìsìkì mọ̀. Nígbà míì wọ́n dẹ̀ máa ń fi ọwọ́ ìfẹ́ àníjù, ọwọ́ fàájì tọmọ ọkùnrin, tọmọ náà ní padà wá níwúlò fúnra ẹ̀. Èmi ò gbọ́dọ̀ ní ìmọ̀ tí èmi ò ní nímọ̀ tó yẹ kó ní bọ́kọ ṣe ń báya lò. Ẹ mọ̀ pé gbogbo kíní ẹ̀ máa ní nǹkan tó bá rí lára òbí ẹ̀. Òun ni Yorùbá ṣe ní àgùntàn tó bá bájá rìn, ó di dandan kó jẹ̀gbẹ́. Ẹ má bínú pé mò ń pòwe fún yín. So I will put it in this way: a dog that walk with a goat will actually eat feces, àbí kí lẹ máa ń pè lẹ́yìn lóyìnbó, ìgbẹ́, shit. So let's put it that way. So there's a funny thing there. It's just that it's the same thing that, okay, you have been with your family, you see what is happening in the house. There are three ways of learning things in life. If you are not learning from school, you are learning from religious organization, and you are learning from home. Those three things determine how you see life generally.
Thank you for that Instances. You mentioned home, religion organizations, and school or influence on the neighborhood. That's true. Let's speak from home. Ní ilé. Tí ẹ ká wo ní àpẹẹrẹ báyìí, ní ilé tí ó ní ọmọ ọkùnrin, ó dẹ̀ ní ọmọ obìnrin, ó ní bàbá, ó dẹ̀ ní ìyá. Ìyá ó ní oyún sínú, ó dẹ̀ tún ṣe iṣẹ́ ilé, tó ń ṣe wàhálà àti condition obìnrin tó jẹ́ pé àwọn ló máa mójútó lé, ló máa ṣe gbá, ló máa ṣe, like, the burden is too much on women. So ọmọbìnrin tí ó wà pẹ̀lú ìyá ẹ̀ nínú kitchen tó ń dáná, tó ń ṣe wàhálà pẹ̀lú oyún náà, bàbá wà nínú pálọ̀, ó ń wo TV. Wọ́n dẹ̀ ní ọmọ ọkùnrin, ìyẹn náà ṣe kí ní àjòkó tí ìyá á máa wo TV. Tí àwọn ọmọbìnrin yẹn méjì, àwọn ọmọ méjì yẹn tó bá dàgbà, wọ́n máa ní different reality of life. Ọmọkùnrin á máa gbàdúrà pé irú ìyá òun ni òun fẹ́ ní, because ah, ìyá òun ó wà hard working gan, ó tó bá lóyún, á máa ṣiṣẹ́, á máa nulẹ̀, á máa dáná. Ọmọbìnrin á máa ṣépè pé kọ́lọ́ máa yẹ kóun pàdé bàbá òun pálágbá kò ní, because òun wòye òun pẹ̀lú wàhálà kó máa ṣe àdúrò wàhálà yẹn. So this kind of realities, ó máa ń shape life èèyàn, especially ọmọ, yes, because of how to grow up. So mo máa rọ àwa òbí ká jọ ká try láti ṣe àtúnṣe, and most of the time, ọwọ́ ọkùnrin ló pọ̀ jù. Wọ́n kàn máa ń sọ pé ilé tó bá ń tòrò, obìnrin bẹ̀ ni kò tí jẹ́ mi. Ẹ má bínú, I don't really understand.
Ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà.
No, pé obìnrin bẹ̀ ló ń fún ní peace. Ẹ ti gbàgbé pé ọkùnrin ló máa ń bí ìfọ̀kànbalẹ̀, peace fún obìnrin, tó máa yẹ kó nurture ẹ̀, because èèyàn ò lè máa ṣe wàhálà, èèyàn kì í ṣe wèrè. Let me tell you, èèyàn ò lè máa ṣe wàhálà, ó sì lọ forí já gbòǹdò mọ́ta, ó padà bọ̀ wálé.
It's not, let me stop you there. It's not about forí já gbòǹdò mọ́ta.
Okay.
I think there's a thing we keep making that mistake.
How?
And I will say to people, whenever you are trying to get married, ọmọ sọ pé marry for money. It's bullshit. If you marry for money, tẹ́ni tó fẹ́ tí ò bá nífẹ̀ẹ́, tí ò lánàá ẹ̀ lójú, then you're going back. Ó máa padà sẹ́sẹ̀ àárọ̀. But tó bá fẹ́ ni tó nífẹ̀ẹ́.